Àlàáfíà àti ìkẹ́ Ọlọ́run kó máa jẹ́ ti gbogbo àwa káàárọ̀ òjíire, àwa ìran Ìjẹ̀ṣà tí à ń ṣe ọdún mọ̀mí-mọ̀-ẹ́ ní ọjọ́ ìní, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2023, 2023. Èní ni ọjọ́ tí gbogbo wa kóra wa jáde, tí a fira wa hàn gbogbo ilẹ̀ olómìnira Benin wípé àwa káàárọ̀ òjíire, àwa Ìjẹ̀ṣà, a pọ̀ ní ilẹ̀ olómìnira Benin. Ọmọ Ìjẹ̀ṣà délé ó tún mú rí alphabet Odùduwà èyí tí ẹ̀ ń wò yìí. Alphabet Odùduwà ní alphabet àkọ́kọ́ ní àgbáyé. Òun sì nìkan ní alphabet tó ń sọ̀rọ̀ ní àgbáyé. Ọmọ Ìjẹ̀ṣà ni ó rí látìgbà tí ó ti sọnù, ní àtìgbà tí Odùduwà ti lọ ní alphabet yìí ti lọ, tó wá gba ara ọmọ Ìjẹ̀ṣà, àrọ́mọdọ́mọ Ọ̀yábíyì, Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta tilẹ̀ káàárọ̀ òjíire, àrọ́mọdọ́mọ Ẹ̀wòsì Fákẹ́yẹ, ọba Àwórì, ọba Ọlọ́fin Ìṣẹ̀rí.
ọmọ
Àwa káàárọ̀ òjíire pátá ni a ti jẹ àǹfààní wípé alphabet Odùduwà ó ti dé. Èní yìí ni ọjọ́ mọ̀mí-mọ̀-ẹ́. Àwa tí a ò bá ní ìwé program book, ìwé ọjọ́ sí ọjọ́ yẹn tí a ṣe, òun ni à ń ṣí hàn wá ní kọ̀ọ̀kan yìí tí à ń wò ní abala sí abala. Èyí jẹ́ àǹfààní fún wa láti mọ ohun tó ń bẹ nínú ìwé tí a ṣe fún ayẹyẹ ọjọ́ yìí. Ọjọ́ yìí ni ọjọ́ ńlá tí àwọn bàbá wa láti Nàìjíríà, láti Iléṣà, bíi kábíyèsí wa Ọwábòkun, tí wọ́n fi àwọn olóyè ránṣẹ́. Bẹ́ẹ̀ sì ni ọba Ògbóni àti ọba wa Lẹ́jọ̀ká, àwọn ọba wa ńláńlá ní ìlú Iléṣà tí wọ́n sì wá bẹ̀ wá wò, tí ẹ ò ní àǹfààní láti rí gbogbo wọn nínú fídíò tí ẹ fẹ́ wò yìí. Fídíò tí ẹ fẹ́ wò yìí la máa rí àwọn ibi tá a dé nínú abala tá à ń ṣì ní ìran kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan tí wọ́n ní aṣojú mẹ́rin mẹ́rin ni ẹ̀ ń wo àwọn aṣojú wọn nínú abala tí à ń ṣì yìí. Ẹ máa rí àwọn míì jẹ́ méjì, ìmíì jẹ́ ọ̀kan, ìmíì jẹ́ mẹ́ta, ìmíì jẹ́ mẹ́rin. Abala ti Ògúntósìn Ọ̀yábíyì òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo wa káàárọ̀ jíire pátá, ẹ yẹ ká ṣe ra ní òṣùṣù ọwọ̀, ká máa múra wa ní ẹbí kọ̀ọ̀kan, ní ìran kọ̀ọ̀kan, ká máa ṣe àṣepọ̀ bí a ṣe ṣe ti àwa Ìjẹ̀ṣà yìí. Èyí ló jẹ́ àkọ́kọ́ tí a ṣe ní ilẹ̀ olómìnira Benin. A ó ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé. Gbogbo wa á jọ máa bára wa ṣọdún ní láyọ̀ àti ní àlàáfíà. Ẹ ṣé o, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Àlàáfíà àti ìkẹ́ Ọlọ́run Ọba kó máa jẹ́ ti gbogbo wa. Ẹ jẹ́ kí a farabalẹ̀ kí a wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò tẹ́fẹ́ wò yìí. Lẹ́yìn tẹ́ ti wo àwọn fídíò kan tí a ti sọ ìtàn, tí Professor John Ige ti sọ ìtàn fún àwa káàárọ̀ òjíire wípé àwa káàárọ̀ òjíire ní ìran àkọ́kọ́ ní àgbáyé. Láti rí ìtàn yìí, ẹ rí nínú fídíò ọjọ́ press conference tí a ṣe ní ọjọ́ 12 oṣù kẹjọ. Ẹ yẹ kí gbogbo wa ká farabalẹ̀ ká wo fídíò yìí látòkè délẹ̀, ká wo bí ìran ṣe dùn, ẹbí ṣe dùn.